Ìyá pè ní challenge to jurisdiction, preliminary objection challenging the jurisdiction of the honourable court. Níjọ́ yẹn, mo fi tó ilé ẹjọ́ létí wípé ó yẹ kó gbọ́ wa. Ilé ẹjọ́ wa ní ìwà àwọn ò lè gbọ́ wa. Wọ́n wá fi ẹjọ́ sí èní láti gbọ́ application méjèèjì, títèmi àti tán file.
Títí yín ni
Títèmi ní bail, motion bail mi file.
Tẹnìkejì yín ni tó ń challenge agbára ẹjọ́.
Tẹnìkejì ló pé ní agbóní kóòtù ní agbára láti gbọ́ ẹjọ́ yẹn and
Ẹ lákòótán, kí ni ohun tó ṣẹlẹ̀ lónìí gangan?
Èmi àti lọ́ọ̀yà agbẹjọ́rò kejì tó file PO àtijọ́ sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Kí ló ń jẹ́ PO?
Preliminary objection. Àtijọ́ sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ pé tọ̀, ohun tó yẹ ká gbọ́ ni ká kọ́kọ́ gba bail ẹ̀ jáde. Òun náà dẹ̀ faramọ́ pé òun náà wà ní kóòtù lẹ́nìí, pé a ti mọ̀ pé ní olùjẹ́jọ́ fúnra ẹ̀, wọ́n máa gbé wá sí kóòtù lẹ́nìí. Surprisingly, kémi tó dé kóòtù, mo rí text message látọ̀dọ̀ lawyer Banks tó file preliminary objection pé kóòtù ò lè gbọ́, pé nítọ̀ òun lọ sí Federal High Court nílọrin, so òun nílé wà ń bí láàárọ̀ yìí, pé but kí n go ahead. Mo wọ pé ní go ahead, pé bóyá ó ti kọ lẹ́tà or whatever. Time yẹn gan mo ti wà ní court àti mo fi rí i so.
Ẹ̀ kí wọ́n ní tẹ̀yìn òfin lè go ahead?
Mi lè go ahead because adájọ́ fi ń yé wa pé motion tí ó file, wọn ò tí ì dànù. Motion tí mi náà file, wọn ò tí ì dànù, pé ó yẹ káà méjì ó wà ní court ká fi lè tọ́ court sọ́nà pé tọ̀ àti withdraw ilé Yorùbá, wọn ò lè gbọ́ méjì papọ̀ lẹ́ẹ̀kan náà. But fundamentally, èyí tó ń bí mi nínú jù lẹ́nìí ni pé adájọ́ ní èní tí ẹni tó ń jẹ́jọ́ bá wà ní court, àwọn béèrè lọ́wọ́ ẹ̀ pé nínú motion méjì tó wà ní court, èwo ló fẹ́ kó gbọ́? Ó nínú lọ́yà méjì, èwo ló fẹ́ kó gbọ́? Mo rí i pé wọ́n ti gbé olùjẹ́jọ́ yẹn, ìyẹn Abdulaziz Adébọlá Talọ́lọ́, wọ́n ti gbé dé court. Wọ́n ò gbé wọn ní court yẹn.
Kí nìdí?
I wouldn't know. Mo rán ẹgbẹ́ kó lọ kó find out kó tó ṣẹlẹ̀. Ẹgbẹ́ ẹ̀ lọ, ó náà láǹgbé bọ̀. Ìgbà tí mo rí pé ó ti ń kan kó pè wá, èmi náà tó lọ fúnra mi. Mo dẹ̀ rí àwọn wọ́dà. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní àwọn ń gbé bọ̀, àwọn wà á kọ́ra, àwọn tẹ̀lé mi pé àwọn fẹ́ wo security situation ní court yẹn. If the court bá wà conducive, tí ò sí security threat, àwọn gbé wá. Títí tán fi pe ẹjọ́ yẹn, wọn ò gbé wá o. Títí tí court fi adjourn, wọn ò gbé wá tọ́.
Ní báyìí, a wà pẹ̀lú ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí Abdulazeez Adégbọlá. Wọ́n sì fẹ́ bá wa sọ̀rọ̀, wọ́n fẹ́ bá aráyé sọ̀rọ̀. Bàbá, ǹjẹ́ lè sọ orúkọ yín fún wa àti pé báwo lẹ ṣe jẹ́ gan-an sí Tani Olohun?
Asalaamu alaikum warahmatullahi wabarakatuh. Orúkọ tèmi ni Abdulmumin Adébọlá. Èmi ni olórí ẹbí nínú ìdílé tí Tani Olohun ti jáde wá.
Ẹ máa sọ̀rọ̀ lọ.
Èmi wá síbí lónìí láti wá bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí ìṣe mi.
No, ẹ ń sọ̀rọ̀ lórí ìdílé Tani Olohun ti jáde wá.
Bẹ́ẹ̀ ni, ìdílé ọ̀tọ̀ Tani Olohun ti jáde wá.
Ẹ báwo lẹ̀yin ṣe jẹ́ nínú ìdílé náà?
Èmi ni àkọ́bí bàbá tó bí Abdulazeez Adébọlá Tani Olohun.
Ok, kí ni ẹ wá sí ilé ẹjọ́ lónìí?
A wá láti wá wo bí ìgbẹ́jọ́ ṣe ń lọ, láti wá bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí ìṣe tiwa. Láìgbà tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, àwa ń bẹ̀bẹ̀ náà ni, nítorí pé a mọ̀ wípé ọmọ wa ó ṣẹ̀, a sì fẹ́ bẹ̀ àwọn tí ó ṣẹ̀. Láti ìgbà yẹn tọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀, ẹ̀bẹ̀ làwa ń bẹ̀ pé káwọn dákun, kó bá wa dáríjì. A sì ń bá bẹ̀rẹ̀ lọ́wọ́ Ọlọ́run náà. Ní ìjẹta la wà ní Yídì Ìbàdàn, ní Prayer Ìbàdàn, la fi àwọn àfáà jọ pé kó bá wa ṣàdúrà fún, kó bá wa tọrọ àforíjì fún, ọlọ́ba kó dákun kó bá àforíjì, torí pé ọmọdé yìí bóyá sí àwọn èèyàn, ó tún ṣe Ọlọ́run náà, pàápàá jùlọ Ọlọ́run kan ló tiẹ̀ láṣẹ jù. Ọlọ́run ló wá ń fìyà jẹ láti ara àwọn èèyàn. Tó a nílò láti lọ sí, a nílò láti kóra wa jọ sí the gate ní ìjẹta, àbẹ̀ Ọlọ́run fún, àtọrọ àforíjì fún, Ọlọ́run bá wa ṣàgbójúkò fún. Ẹ̀bẹ̀ làwa ń bẹ̀. Bẹ́ẹ̀ láti máa ń rọ gbogbo àwọn èèyàn tó bá bá wa nífẹ̀ẹ́ rẹ̀ náà, wọ́n dà wọ́n bá wa darapọ̀ nínú ẹ̀bẹ̀, kájọ bẹ̀bẹ̀, kájọ bẹ Ọlọ́run lórí ọ̀rọ̀ rẹ̀, kájọ bẹ àwọn èèyàn tó ṣẹ̀, sódà kí wọ́n wá fi lè túlẹ̀, wá fi lè bá wa dáríjì ní tí àwa ń gbèbè bẹ̀bẹ̀rẹ̀ fún.
Àtìgbà tẹ́yìn ti dé sílùú Ìlọrin, ǹjẹ́ ẹ̀yin àti Tani Olohun ẹ ti fojú kanra yín?
Àfojú kanra o.
Ẹ̀bẹ̀ tẹ́ ń bẹ̀ lọ́wọ́ báyìí, ǹjẹ́ ó mọ̀ sí àti wípé ṣé ó ràn yín?
Àwa ń bẹ̀bẹ̀ gẹ́gẹ́ bí ẹbí rẹ̀, torí pé wọ́n ní òkè òkú sálòkúrè bàbá ọlọ́mọ lọ́mọ àwa la bí. Níta bá yìí fẹ́ kó ṣe náà ló máa ṣe, èyẹ dá wa lójú, nítorí pé àwọn oníṣẹ̀ṣe ò tí ì fún láǹfààní àti rí ni. Tó bá rí wa, tá a bá bá a sọ ní tí kò ṣe rèé, ní tá a bá ní kó ṣe náà ló máa ṣe.
Ẹ ní àwọn oníṣẹ̀ṣe ò fún yín láǹfààní àti Àkàtà àwọn oníṣẹ̀ṣe kọ́ ló wà, ṣùgbọ́n àhámọ́ ìjọba.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, àkàtà àwọn oníṣẹ̀ṣe kọ́ ló wà, àhámọ́ ìjọba ló wà. But àwọn lọ́yà lọ pé àwọn ń dúró fún àwọn oníṣẹ̀ṣe ló gbà fún. Àwọn oníṣẹ̀ṣe ti sọ fún àwọn sọ fún àwọn lọ́yà yẹn, wọ́n ti sọ fún túrọ̀ àwọn lọ́yà yẹn pé ọ̀gbọ́dọ̀ wọn yìí kọ́ kọjá kó rí ẹbí. Èyí gan wà tó ń fìyà jẹ kákó láyè rí àwọn ẹbí ni. Tá a ti lè bá sọ̀rọ̀, tá a bá sọ ohun tó ń jò tọ̀rọ̀, ọba ti kúrò ńbẹ̀ tipẹ́.
A gbọ́ wípé òun àti màmá rẹ̀ wọ́n ń fojú kanra wọn, wọ́n sì jọ ń ní gbólóhùn.
Bẹ́ẹ̀ ni, òun àti màmá rẹ̀ máa fojú kanra wọn, ṣùgbọ́n sẹ́ni kan máa ń dọ́mọ bí ni, ẹnì kò kí ń dọ́mọ bí. Bàbá àti ìyá ló máa ń bí ọmọ. Ìyá rẹ̀ nìyẹn, àwa bàbá rẹ̀ rèé.
Kí ni ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́?
Ní adájọ́ tó ń gbọ́ ẹjọ́ rẹ̀ lénìí sọ wípé òun ní engagement. Ó sì sọ láti bẹ̀rẹ̀ pé lẹ́yìn case tó kọ́kọ́ gbọ́ àti Ta lọ́lọ́run, àwọn yòókù wọn ò nídìí àti dúró dè òun àfi kí wọ́n mú date. So ilé ẹjọ́ fúnra rẹ̀ ti wà engaged. Alákọ̀ọ́kọ́ ni. Ẹlẹ́ẹ̀kejì ni wípé a ti gbọ́ pé àwọn correctional center tí wọ́n gbé Ta lọ́lọ́run wá pé wọ́n ní accident. Kódà gbọ́ pé bíyàn mẹ́rin ló ti kú nígbà tí wọ́n ń bọ̀.
Nígbà tí wọ́n ń gbé ọkọ̀ tó ń gbé Tani Olohun bọ̀.
So tí àìsí níbí rẹ̀ ó call fún kí gbogbo ọ dárò àwọn tó ti lọ, tí adájọ́ gan náà point rẹ̀ out. Then àìwá sí níbí rẹ̀ kò dín nǹkan kan lọ́wọ́ fún ti tòní. Ẹni tí ó yẹ kó ṣẹlẹ̀ ó ní pé níjẹ̀ta tá a wá, a rí pé adájọ́ sọ pé applications méjì ló wà níwájú òun, èyí tó ń challenge pé ó lè gbọ́, kò lè gbọ́, àti ti bail tí lọ́ọ̀yà ọ̀tọ̀ọ̀tọ̀ méjì file. So lónìí, lọ́ọ̀yà méjèèjì ló yẹ kó wà ní kóòtù. Ọdún wa ti gbọ́, èmi ti rí Mr Bank láàárọ̀ yìí tó ti sọ fún mi pé òun ti ní kí olóbì òun withdraw, láì jẹ́ pé bóyá mo fẹ́ sọ nǹkan tí ó tàbù ẹ̀sìn gbọ́dọ̀ sọ òdodo tó ṣẹlẹ̀ pé
Ǹjẹ́ lọ́ọ̀yà Olóbì lágbára àti withdraw
kò lágbára, kò lágbára rẹ̀ rárá. Kò sí lọ́ọ̀yà tó lágbára rẹ̀. Kò sì sí ilé ẹjọ́ tó mọ tí ń ṣe tí ó gbà á láyè kí lọ́ọ̀yà kan file àkó withdraw application lọ́ọ̀yà mi.
Tó láì sí pé lọ́ọ̀yà Adémọ́lá Bank tó ń ṣẹjọ́ tẹ́lẹ̀ wá ìwé àtakò sí ẹjọ́ tí wọ́n pè, kò sí ẹni tó lè Ọ̀tá bá dẹ̀ withdraw ẹ̀ lè ẹjọ́ ò lè tẹ̀síwájú.
Kò sẹ́ni tó lè withdraw rẹ̀. Àyàfi tó bá wá àbí tó rán yẹn wá.
Àbí tó bá sì kọ lẹ́tà.
Tó bá kọ lẹ́tà.
Pẹ̀lú lẹ́tà headed paper rẹ̀ Àti seal rẹ̀.
àti seal rẹ̀. Pé preliminary objection tá a file nígbà báyìí báyìí o, a withdraw rẹ̀. Tí ó bá ṣe yẹn, kò sí nǹkan kan tá a lè rí ṣe.
Ẹ̀sìn orúkọ yín lẹ́ẹ̀kan àwọn tí ẹ dúró fún.
So bí ó ṣe lọ náà ló ti lọ yìí. Orúkọ mi ní US Imam. Mo dúró fún àwọn Ògo Ìlọrin tí àwọn ọlọ́pàá ń sojú fún nínú case yìí for now.
Ní ìṣẹ́jú àyá, ǹjẹ́ a lè gbọ́ láti ẹnu yín náà bí ó ṣe ń ṣẹlẹ̀?
Abọ́gà mi ṣe sọ exactly báyìí náà ló ṣe rí. So àìsí ní kóòtù rẹ̀ lónìí, tí ó sì ránṣẹ́ wá, tí ó dẹ̀ sẹ́ni kankan tó dúró fún un, tí ó sì kọ lẹ́tà, òun ló fa gbogbo nǹkan tí ń ṣẹlẹ̀ lónìí, because kóòtù ti kọ́kọ́ sọ fún wọn níjẹ̀ẹ́ta ipe kí lọ́ọ̀yà bank àti lọ́ọ̀yà olóbì, káwọn méjèèjì kan tẹ̀ kọ́kọ́ wà ní kóòtù lẹ́ni náà láti fi determine number one, ta ló ń represent Ta lọ́lọ́run gangan fúnra rẹ̀. Tí Ta lọ́lọ́run bá wà ní kóòtù lẹ́ni, táwọn lọ́ọ̀yà méjèèjì bá wà ní kóòtù lẹ́ni, yóò lè tọ́ka sí pé, ah, ẹni báyìí ló ń rẹ ní lọ́ọ̀yà mi. Tó bá wá sọ yí pé báǹkì ní lọ́ọ̀yà òun, for example, number one, wọ́n sọ pé báǹkì ní lọ́ọ̀yà òun, a jẹ́ pé báǹkì ó continue pẹ̀lú application tó file wípé kóòtù ní jurisdiction. That is number one. Number two, tó bá jẹ́ pé olóbì ló bá sọ pé òun ní lọ́ọ̀yà òun, so definitely báǹkì ó withdraw application tó ń challenge jurisdiction kóòtù, so wọ́n wàá gbọ́ application for bail tí olóbì file. So but lónìí, olóbì ò sí ní kóòtù, defendant gan, Ọlọ́run ló mọ nǹkan tó ṣẹlẹ̀, òun náà ò sí ní kóòtù. So ní kóòtù wá fi adjourn matter sí ọ̀la, 20th of October, láti tún continue nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn in brief.
Ẹ jẹ́ lè sorúkọ yín àti.
Orúkọ tèmi ní Barrister Ah Uthman, tí gbogbo yẹn mọ̀ fún Yar Adua. Mo wà ní under ọ̀gá mi, Barrister US Imam Esquire.
Ẹ ṣé púpọ̀. Ọ̀rọ̀ láti gbé lẹ́nu àwọn agbẹjọ́rò Ògo Ìlọrin.
Láti inú magistrate court bó ṣe ń ṣẹlẹ̀ náà sì ni a wà. Ohun tí ó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni pé agbẹjọ́rò Adémọ́lá Bank tí wọ́n ti ń ṣẹjọ́ yìí bọ̀ wá kò farahàn ní ilé ẹjọ́. Ní ibi ìgbẹ́jọ́ tó sì lọ, Adémọ́lá Bank ó fi ìwé àtakò sí ẹjọ́, ó fi ránṣẹ́ wípé ilé ẹjọ́ yìí kò ní jurisdiction, kò ní àṣẹ àti agbára láti gbọ́ ẹjọ́ tó ń lọ lọ́wọ́. Ẹjọ́ yìí ló wá mú kí motion for bail, ìwé gbígba béèlì Tani Ọlọ́run tí agbẹjọ́rò Olóbì tó fi síta sí ilé ẹjọ́, kò jẹ́ kí wọ́n lè jókòó lórí rẹ̀ àfi tí wọ́n bá kọ́kọ́ yanjú ìwé àtakò sí ẹjọ́ wípé ilé ẹjọ́ kò ní agbára àti àṣẹ láti gbọ́ ẹjọ́ náà tí Adémọ́lá Bank tó fi ránṣẹ́ sí ilé ẹjọ́. Àwọn tó tún ṣẹlẹ̀ lónìí bákan náà, a tún gbọ́ wípé ọkọ̀ tó ń gbé olùjẹ́jọ́ bọ̀ wá láti Òkè Kúrá Correctional Facility ó l'accident lójú ọ̀nà, tá a sì gbọ́ wípé àwọn èèyàn wọ́n fara pa yánnayànna, àwọn tí ó gbá, kódà wọ́n tó ní bóyá àwọn mìíràn gan ẹ̀mí wọn ti lọ sí. So eléyìí náà tún ń dá họ́wùhọ́wù lẹ̀ ní ilé ẹjọ́, tí a rí pé àwọn nǹkan wọ́n bínú tí wọ́n fẹ́ wá yabo ilé ẹjọ́, ṣùgbọ́n àwọn agbófinró wọ́n wà níkàlẹ̀, wọ́n sì ti ṣe ohun tó tọ́ nípa dídá wọn padà. Tó bí ó ṣe ń ṣẹlẹ̀ ní ilé ẹjọ́ náà là ń wò yìí. Tani Ọlọ́run tó jẹ́ olùjẹ́jọ́, wọn ò lè gbé wá nítorí pé bí wọ́n ṣe ń gbé bọ̀ ní ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ ní ojú ọ̀nà. Adémọ́lá Bank tó ń bá ẹjọ́ lọ tẹ́lẹ̀, òun náà ò farahàn ní ilé ẹjọ́ láti wá withdraw ìwé àtakò sí ẹjọ́ tí wọ́n ti fi léde. So tí Adémọ́lá Bank bá tiẹ̀ wá gan, Tani Ọlọ́run náà kò lè délé ẹjọ́ lónìí.